Tó yóò ṣe pa yìí tì tó lè dídé paná báyìí. Àbórí bátìrì yọ ni. Ọlọ́run bẹ́ẹ̀ àbí mi ò tó fẹ́ mọ bọ́nẹ̀tì sí mọ́ ni. Orí bátìrì ò yọ. Orí bátìrì rèé. Mo máa rógo Ọlọ́run, mo rógo báyìí o. Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ó mà di mọ́tò mẹ́ta léde. A start kìíní, wọ́n ní kò sí bátìrì bẹ́ẹ̀, a gbé bátìrì sí, kò ṣiṣẹ́. Ìkejì ò tiẹ̀ múná wá rárá. Kí ni mo túmọ̀ tó ń ṣe lé báyìí? Ta ni mo fẹ́ pè é?
Ǹlẹ́ o arákùnrin,
Pẹ̀lẹ́ o.
ń kí ọ nì.
Èmi náà ń dá àwọn. Mo ń dá yín lóhùn, mo ń dá yín lóhùn, ẹ má bínú sà, ẹ má bínú sà. Ẹ wo problem tí mò ń rí nípa mọ́tò yìí àtàwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ sí mi látàárọ̀, òun ló fà á tí mo fi ń ṣe bẹ́ẹ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ṣé gan o.
Mo kí ọ kú oríire ni. Ǹjẹ́ o mọ̀ pé ìwà pẹ̀lẹ́ àti inú rere ní kó Ọyọ? Inú ewu ló ti ń sùn tó ti ń jì.
Inú ewu ni mo ti ń sùn tí mo ti ń jí.
Bẹ́ẹ̀ni.
How come mi ò understand nǹkan tẹ́ ń sọ?
Kó lè yí ọ dáadáa. Àṣírí kan ó tú sí ọ lọ́wọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Táṣírí náà bá tún kọ jẹ́ kẹ́nu rẹ̀ ọmọnu dáadáa o. Sọ mọ̀ pé wọ́n ní abẹ́ eégún lé abẹ́ eégún lé. Wọ́n ní abọ́ òòṣà ọjà abọ́ òòṣà ọjà. Wọ́n ní abọ́ olúbọ̀bọ̀ tìrì bọ̀ bá bẹ ẹnu. Jẹ́ kí lolúbọ̀bọ̀ tìrì bọ̀ bá bẹ ẹnu. Ẹnu ní jẹ́ bẹ́ẹ̀, gbogbo ohun tó bá rí kó jẹ́ ẹnu rẹ̀ ọmọnu. Kó jẹ́ nǹkan tí mo ní sọ fún
Ṣé pé gbogbo problem tí mò ń rí látàtàárọ̀ yín sìn, ó nídìí tó fi ń ṣẹlẹ̀? Ṣé mo pé ọ̀làjú, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká ń sìn kò jẹ́ ká nígbàgbọ́ mọ́ nínú ìṣẹ̀ṣe àbí ká nígbàgbọ́ mọ́ nínú nǹkan tí ẹ̀ ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Àmọ́ torí pé ẹ tún mú mi rántí ẹ̀ padà, ẹ wò ó, kí n má sọ̀rọ̀ jù, ẹ ní sùúrù, mo ní láti fún yín ní nǹkan kẹ́ tó lọ. Máa fún yín ní owó kẹ́ tó lọ.
ọ. Wá wá má ṣe yọnu.
Ẹ jẹ́ kí n fún yín, ẹ jọ̀ọ́.
Kì í sowó rẹ̀ mo nídìí bí ó jẹ́ kí oríire rẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe rí yìí, Fáníyì lórúkọ mi. Ilé Anúsúlájà mo ti wá nílùú Ìsẹ́yìn. Tó bá tún nídìí rẹ̀ lọ́wọ́ mi. Mo rí ọ ná.
Sẹ́yìn. Sorry, can I have your number, sir? Ẹ jọ̀ọ́. Hello, babe. You see? Lè sọ fún mi pé òun jáde. Àwọn obìnrin wọn ò ṣe predict láyé yìí. Ẹ wo bí tèmi máa ń sọ pé mo like lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti jẹ. A máa pariwo rébèrè, ẹ má jò bí o, ẹ má jò bí o. So beautiful.
You've started again.
How, what is it? Ṣé is there any crime tí n bá appreciate ìyàwó mi?
Ẹ tó bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, ó máa jẹ́ kí n feel somehow.
Fẹ́ra o, báwo ló yẹ fẹ́, báwo ló yẹ fẹ́? Right?
Yes, ta ni ẹ?
Àbẹ̀kẹ́ ni o.
Àbẹ̀kẹ́, who is Àbẹ̀kẹ́?
Jẹ́ kó wọlé wọlé. Oh, báwo ni?
Mo wà okay, ẹ káàsán.
Báwo ni ká sàn?
Fine.
Kí ló wá di látàárọ̀?
I think I've seen this face before here.
Thank you, darling.
Oh, ìwọ ló máa wá fún ìyàwó mi lóbì.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ ló máa wá fún ìyàwó mi lóbì. Tọ̀dọ̀ mi ńkọ́?
Kí ló máa ń ṣe ẹ náà? Má dá lóhùn jàre, bó ṣe máa ń ṣe nìyẹn.
Wẹ́ kó tó bá tiẹ̀ lọ máa lọ́n tiẹ̀ bọ̀, mo possible kí n tẹ̀lé ẹ kí n tẹ̀ gbóbi mi lọ́wọ́ ẹ̀.
Máa lọ, má dá lóhùn jù.
Wọ́n kú fọ́ọ̀nì gan-an.
Ọlọ́run.
Ó dá ọ.
Ó ṣe dẹ̀. Darling. Kí ló tó ń wọ ọmọ yẹn?
No, so serious. Ṣé ìṣe pé bí òun try láti fẹ́ sọ nǹkan kan kí n fẹ́ wò lára ẹ̀? O tí mò ń wò ni pé bàtà tó wọ̀ yẹn, ṣé kò ti ga jù, ṣé kò ní gbé ṣubú? Ó tán. Àti pé mo tún wà wọ́n pé ṣé mọ́mí ò sí nílé ni tó fi wọrú aṣọ yẹn? Aṣọ yẹn fún náà.
Ọlọ́run mú èrò ọkùnrin mò ń bọ̀.
Ẹ̀rọ wọ ẹjọ́ ìwá ìwá ìwá. O ò lè dá nìkan jẹ òbí fún mi kẹ. Reason why tó máa fi ní kí mi máa jòbí tó máa jẹ́wọ́ nìkan lọ́ máa jò.
Túnjí, kí ló máa ń ṣe ẹ náà? Ṣé wọ́n ti rí ọkùnrin tó jobìnrin?
Jọta ló dàgbà jù nínú mi àtẹnu. Àìmọye ọkùnrin tí mo ti rí tó ń jòbí dáadáa. Ìyá ẹgbẹ́ mi ń jòbí. Monday Abiose ń jòbí. A lot of people tó ń jòbí náà. Kí ló wá mìíràn báyìí pé ṣé gbogbo ọkùnrin ń jòbí ni? A lot of ọkùnrin tó ń jòbí. Mi ò rí obì lẹ́nu obìnrin rí. Súlè ńkọ́? Táàmù ni gateman wa ńkọ́?
Ẹ ṣé gate man ni wọ́n ni àbí Súlè continuity ni wọ́n?
Ẹ nà ó táwọn yìí máa ti tẹ́ tó ń jòbí, kí ló sọ?
Ọkùnrin ò kí ń jobi. Mo ń bọ̀.
Ọkùnrin ò jòbí. Ẹ wá, ṣọkùnrin ń jòbí. Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ? Bísí, o gbọ́n lójú ara ẹni àbí? Ó ń tán rẹ jẹ. Ó lè gbèmí sórí ìjókòó. Nígbà tẹ́ ẹ kì í ṣara. Ìbàjẹ́. Mo àbẹ́ ní ṣíọ pé péjọ fúnra ẹ̀ ló mú bí ìtòwúrẹ̀ sí ní jẹ́ sí. Ibo mo wà yìí? Kí ló ṣẹlẹ̀? Mami, kí lè ṣe mí? Bísí! Bísí! Ìyàwó mi! Kí lè ṣe? Ha! Ẹ gbà mí. Ìyá ẹlẹ́kọ̀ọ́. Ṣé pé àjẹ́?
Gbẹgbẹgbẹ gbọ́dọ̀ ti rí.
Láwùjọ àjẹ́?
Gbọ́dọ̀ ti rájẹ.
Mami, ṣé pàjẹ́ ni?
Gbẹ́nu ẹ̀ sàn, gbẹ́gbẹ́gbẹ́nu ẹ̀ sàn, ọ̀yà rẹ́bí o ti wá.
Bísí, Bísí, ìyàwó mi, àjẹ́, ìyá mi, àjẹ́. Gbogbo obìnrin tí mo ní láìfún mi àjẹ́ ni wọ́n mú dáràn yìí. Mo dábọ̀ ẹ̀ tó. Àbí ti sọ. Hey! Rárá, rárá, rárá. Mo ní kí n jẹ́. Oh, oh, oh.
Ẹ ṣọ́ra ayé rẹ lóde báyìí. Àbẹ̀ní, sórí nǹkan tọmọ rẹ dánwò ojú tó lé, ṣọ́rọ́kọ rẹ tó wọlé dì láì sáwo kò wá lè lọ báhùn, bẹ́ẹ̀ ni kò lè lọ lọ́fẹ̀ẹ́ báhùn. Ẹnu Túnjí mú gbogbo ohun tá a sì ti lè jó gbogbo ayé ní ọmọ. Ikú ni, bẹ́ẹ̀ ni ikú lèrè ẹ̀ṣẹ̀.
Jíjí kò bá mi. Ẹ wo, ẹ wo, ẹ ṣàánú mi, ẹ bá ọkọ mi kú, ọkọ mi ò gbọ́dọ̀ kú, ọkọ mi.
Kí ni a máa pa ni ikú lèrè ẹ̀ṣẹ̀.
Ẹ̀bẹ̀ kí ló tiẹ̀ ń bẹ̀ ẹ́? Tó o sì mọ Túnjí tó ọmọ ọkọ tó ní ojú tó lé. Wípé orógùn ọkà ń bẹ lẹ́nu rẹ̀. Yóò rojọ́ wa lóko, yóò rò lódò, yóò rò nílé, gbogbo àlejò àtọ́nílé náà gbọ́ gbogbo nta sì ti lè fi jó. Ọwọ́ à ń bẹ̀bẹ̀ ikú.
Ẹ wo olórí, ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ wo ṣe fún mi lórí ọ̀rọ̀ Túnjí, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má jẹ́ kí Túnjí ó dòkú mọ́ mi lọ́wọ́. Ẹ má jẹ́ òkú, ẹ ṣàánú mi. Ẹ̀yin náà ẹ wo iye ìkúnlẹ̀ tí mo ní láyé mi, ẹ wo iye ìkúnlẹ̀ tí mo kún. Ẹgbẹ́ yìí ni mo fi gbogbo ẹ̀sìn tán tó kó tó ku wóró méjì mọ́ mi lọ́wọ́, Túnjí àtàbúrò rẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ bá ń dáríjì ni.
Bóyá bí tiẹ̀ ṣe jẹ́ ni tàwa náà ti ṣe jẹ́. Ṣó gbọ́, ṣó gbọ́, má fi yún un dẹ́rù bà mí rárá, má bẹ̀ mí o, kò sọ̀rọ̀ ẹ̀bẹ̀, ọ̀rọ̀ tó wà lẹ́yìn kì í sọ̀rọ̀ ẹ̀bẹ̀, ikú lèrè ẹ̀ṣẹ̀ fún Túnjí. Bẹ́ẹ̀ ni.
Màmí, kí ló tẹ̀ ń bẹ̀rù?
Kò sí.
Ẹ ń pọ̀.
Rárá, mi gbọ́n. Ìgbà tí mo rí ẹ tó yọ kí n kí ẹ náà ni mo fi dìde.
Inú yín dùn, lẹ sáré dìde, lẹ ń kálòlò, lẹ ń tẹ́wọ́ ẹ̀dẹ̀ rẹ́rìn. Ṣé inú èèyàn máa ń dùn kéèyàn fajúro ni? Kí ni tó ṣẹlẹ̀ gangan, màmí? Àmọ́ ṣé mo kọ́ ẹ̀ ò ṣe báyìí sí mi? Ìgbà ẹ̀rí mi kẹ́ẹ̀dẹ̀ fún dìde. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀ ti ṣe nǹkan kankan.
Irọ́, rárá, mi ṣe kankan pamọ́ kí mo fẹ́ ṣe pamọ́ sí ibì kan.
Ti sọ̀kò sórùlé, ẹ fẹ́ gbóhùn mi àbí? Èmi ò máa ní kankan tí mo fẹ́ sọ. Ẹ̀yin ní kẹ́ ẹ máa jẹ́wọ́ nǹkan tẹ́ ẹ ṣe. Màmí, àṣàjẹ́ ni.
Ẹ Túnjí. Túnjí, Túnjí.
Àjẹ́ lẹ́yìn àti Bísí.
Túnjí.
Ẹ̀yin lẹ mú ìyàwó mi wọnú ẹgbẹ́ àjẹ́.
Ẹ Túnjí, ibo ló ti rájẹ? Ẹ jọ̀ọ́, torí ọlọ́mọ màá fọlọ́n bá ìwọ ọmọ yìí wo sórí ó dà jẹ́ nsò tọrọ fún ẹ sórí gbogbo ohun tó rí lé nìyí òótọ́ ni, ṣùgbọ́n àmàwo márùn ni kò fi ṣe jọ ọkọ mi torí Ọlọ́run, torí ẹ ìwọ àtàbúrò ẹ, torí yín náà ni o, ẹ̀yin méjèèjì tẹkù lọ́wọ́ mi kẹ́ ẹ lè bá mi kalẹ̀, torí ẹ ní o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, ọmọ ìlú wo ni?
Ta ni ẹ?
Àmàwo márùn.
Túnjí.
Ẹ mọ̀ lú ẹ, ẹ mọ̀ ibi tó jẹ́, ẹ má wọrí.
Túnjí.
Ṣé bẹ́ẹ̀ ń dáàbò bo èmi àtàbúrò mi ni? Àtẹ̀rín àtọ̀yàyà ni màá fi jẹ́ káwọn èèyàn mọ̀ pé àjẹ́ ni màámi, wọ́n ń dáàbò bò wá ni. Ẹ̀rín àtayọ̀ ni màá fi sọ fún àwọn tí mo fẹ́.
Túnjí, Túnjí,
Àtẹ̀rín àtayọ̀, àtẹ̀rín àtayọ̀, àtẹ̀rín àtayọ̀ ó ní màá fi sọ fún ẹ.
Túnjí, Túnjí, Túnjí.
Bọ̀dà tó jí o.
Báwo ni? Pẹ̀lẹ́ jàre.
Ìgbà tẹ́ fẹ́ wa mọ́tò wọlé, mo rí i pé speed tẹ́ bá wọlé òun tó important lẹ fẹ́ bá mọ́mì sọ. Mo sì mọ̀ pé ẹ̀ ní lọ bẹ́ẹ̀ láì yànlẹ̀. Bọ̀dà tó jí.
Kí ló dé? Bùrọ̀túnjí. Ẹ
Bọ́dá mi, kí ló ṣẹlẹ̀?
Bùrọ̀túnjí ni o, Bùrọ̀túnjí ni o.
Kí ló ṣẹlẹ̀?
Bùrọ̀túnjí ni o, Bùrọ̀túnjí ni o.
Mọ́mí, ẹ máa bọ̀.
Owó mọ̀ ń tọrọ lọ́wọ́ wọn.
Kí ló Kí ló sọ?
Ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ bọ́, ẹ̀jẹ̀ bí bọ́, Túnjí.
Bọ́dá mi, ẹ gbà mí.
Ẹ wò, sílẹ̀kùn mọ́tò.
Ẹ máa bọ̀.
Túnjí, Túnjí, kí ló sọ ọmọ mi? Mo dáràn.
Owó mọ̀ fẹ́ gbà lọ́wọ́ wọn.
Yé, mo dáràn, ẹ bá ń gbé, ẹ bá ń gbé, ẹ bá ń gbé, ẹ bá ń gbé.
Yeah. Máa yẹn ńkọ́, ṣé wà ń wọ̀?
Ó wà ní wọ́ọ̀dù sir.
Ṣọlá ńkọ́?
Wọ́n ti lọlé.
Bọ́sẹ̀.
Wọ́n ti lọ.
Okay. Ṣé wọ́n ti arrange sọ́dọ̀ ẹni tó wà ní kíni? Okay, get file ẹ̀ wá fún mi.
Yé, yé, doctor, yé, doctor, ìdí mi lẹ gún, ìdí mi lẹ gún.
Ẹ̀jẹ̀. Nọ́ọ̀sì tí.
Bó ṣe máa da náà ni mọ́mí bá lọ. Kí ló ṣẹlẹ̀, dókítà? Ẹ sọ fún mi.
Good, good, good. Ẹ wò ó, tiẹ̀ ti dà bẹ́ẹ̀. Ẹ ṣe rí nǹkan tí mo fẹ́ sọ fún yín. Ẹ mi ò fẹ́ kẹ́ get me wrong. Ẹ ṣe rí, a ní lè tọ́jú ẹ̀ lè mọ́.
Ọkọ mi, kí ló dé?
Doctor.
Ẹ wò, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Bó ṣe jẹ́ ló ṣe jẹ́ ní mi ṣe fẹ́ fi ṣe ta láruwo. Láti ọjọ́ tí mo ti ń practice iṣẹ́ yìí, nǹkan tó ṣẹlẹ̀ lé ní ò ṣẹlẹ̀ sí mi rí. Imagine ká máa fún yàn ní injection, kí staff mi dẹ̀ máa pariwo ìdí mi, ìdí mi, ìdí mi. By the time tá máa rush débẹ̀, ẹ̀jẹ̀ ló ń jáde nídìí staff mi. Inú fíìmù mo ti rírọ ẹ̀rìn, mi ò mọ̀ pé ó lè ṣẹlẹ̀ physical. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ nǹkan tí mo fẹ́ sọ yìí kò gba ẹnu mi kí n sọ torí iṣẹ́ wa gan ò fi àyè àbí òfin wa ò gbà.
Pé ká sọ̀rọ̀ ẹ̀ fún yàn bọ̀, torí bó ṣe jẹ́ ni mo ṣe fẹ́ sọ fún yín. Ẹ wò, ṣe rọ́lọ̀ tó wà lẹ́yìn, a need láti fẹsẹ̀ lé tọ̀.
Ẹ kí lẹ sọ?
Ẹsẹ̀ lé.
Ẹsẹ̀ lé. Ọkọ mi, mo ti dárò, mo ti jẹ gbèsè.
Ẹ má pariwo.
Dókítà mi mọ́ mi kankan.
Àǹtí Bísí, ẹ wò, mo mọ bí ta lè gbẹ́gbọ́n mi lọ tí wọ́n ní kú.
Ṣé ẹ ti Ọ ó lóun mọ̀ bẹ̀.
Mo tẹ́lẹ̀ gbọ́kọ mi lọ.
Ọ ó lóun mọ̀ bẹ̀.
Ẹ ṣe dókítà.
God will bless.
Ìwé tẹ́gbọ́n mi kọ rè. Ẹ ṣàánú wa, má ẹ tẹ́gbọ́n mi kú.
Ọ padà gbọ́ kìlọ̀. Ọ sáwọ ẹnu.
Bàbá, ẹ ṣàánú mi, ẹ rà mí kalẹ̀, ẹ dákun. Bó lọmọ mi ò ṣe ní kú, kò gbọ́dọ̀ kú bó ṣe wà, ẹ dákun, ẹ ṣàánú mi.
Ẹ bó ṣe rí ìyá wa, ifá náà láàbì àìsí lágbà 16 lé kápá rẹ̀ ń tà fọ̀rọ̀ lọ. Ifá gbọ́ olókun asọ̀rọ̀ dayọ̀ ẹlẹ́rìí ìpín ajẹ́jọ́ ògùn bọ́lájókòó aróòdì ọ̀tún wájú ọpọ́n ọfà ọgbọ́ ẹ̀yìn ọpọ́n olùmúlọ̀tún ọlọ́kàrẹ̀ ló sì àárín ọpọ́n nìta ọ̀run lẹ̀gbọ́ ọ̀gẹ̀jẹ̀ orí ẹ̀ láti ń da orí ẹ̀ láti ń tẹ̀ ire. Wọ́n porí bó ti jẹ́ molo tí jẹ́ ọ̀nà wo ń lọ́gbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀. Ifá mo ní mọ̀mọ́nà tó gbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ bára àgbọ́nirègún igbó tewúre ọ̀dàn tewúre òkèlè gẹ̀gẹ̀gẹ̀ máyẹ̀ adífá fún Ọ̀rúnmìlà bàbá ń jẹ lágbẹ̀tẹ̀ mọ́ ọmọ aráyé ẹbọ wọn ni ó ṣe igbó tewúre ọ̀dàn tewúre òkèlè gẹ̀gẹ̀gẹ̀ máyẹ̀ dífáfáyé ayé ń tìkọ́lé ọ̀run bọ̀ wálé ayé ajé tí mo ní o tẹ̀yìn ní ìyá mi ẹ gbò kété o kẹ́ ẹ má má ṣe rẹ̀ dọ̀ aya tí mo ní o tẹ̀yìn ní ìyá mi ẹ gbò kété o kẹ́ ẹ má má ṣe rẹ̀ dàn ọmọ tí mo bí o tẹ̀yìn ní ìyá mi ẹ gbò kété o kẹ́ ẹ má má ṣe rẹ̀ dàn gbogbo oore gbogbo tí mo ní o tẹ̀yìn ní ìyá mi ẹ gbò kété o kẹ́ ẹ má má ṣe rẹ̀ dàn. Ìyá wa, ẹ kú ọ̀rọ̀ mọ́ ẹ bọ́ lẹ́rù.
Ẹbọ irú gbogbo ohun tí ń bá rú lẹ́bọ ẹ jẹ́ ń gbọ́, ẹ dákun. Kí lóhun ẹbọ, kí lóhun ètùtù? Mo ṣetán láti rú. Sọmọ mi ò ṣáà ní kú.
Tẹ́ bá ti ṣètùtù ara ọmọ yóò yá.
Ṣé bá ọ̀rọ̀ kan tèmi ṣàmáyà?
Ara rẹ̀ ó yá tẹ́ bá ti ṣètùtù.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, àròkọ mi á yá.
Bàbá, kí làwọn nǹkan ẹbọ, kí ni kí ètùtù, ẹ ṣàánú mi, ẹ dákun.
Ojú tó lé sí òsì.
Ẹ ń bi mí ni mọ́mì, ẹ tún bi mí pé ṣé kò sí? Ṣé bẹ́yìn náà lẹ mú mi wọnú ẹgbẹ́ yìí? Mọ́mì, mọ́mì, mọ́mì.
Kí ló tún tẹ̀lé mi wọlé sí?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mọ́mì, ẹ jọ̀ọ́.
Kí ló tún fẹ́ ń ṣe ládùúgbò gbogbo tí mo ti ṣàlàyé fún ọ? Kí ló tún fẹ́?
Mọ́mì ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ má jẹ́ kọ́kọ́ mi bógun yín lọ. Ẹ jọ̀ọ́.
Orí mi ládájọ́ ni àbórí mi ń lọ́ọ̀yà tó fi ní mọ́jọkọ̀ rẹ̀ gbógun lọ. Kí n tèmi ń bẹ̀.
Ẹ lóòótọ́ ni, ṣùgbọ́n tí gbogbo wọn bá sọ pé kò sọ́nà ń bẹ, mo mọ̀ pé tí màá wá bá yín, ẹ̀yin lè gbà mí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàfàánú gbà mí, ẹ jọ̀ọ́. Kí ni dé?
Dàbí pé olójú yín yàtọ̀ sójú ìyá fọ́kọ̀ tí gbogbo ayé ń gbé káàkiri. Èmi nígbàgbọ́ nínú àwọn adájọ́ tó ju adájọ́ ayé lọ tí wọ́n wà lágbede méjì ọ̀run àtayé yìí, tó jẹ́ pé ibi tí ó bá wù wá ni wọ́n bá wa dá ẹjọ́ yìí sí.
Ẹ ṣé mà.
Tẹ̀lé mi.
Ẹ ṣé mọ́mì. Ẹ ṣé mọ́mì. Ẹ ṣé mà.
Ọlábísí ọmọ Àyìnkẹ́ Adébíyẹyìn má sì àgbọ̀ lẹ́yìn o. Lọ́dọ̀ tí wá ń bì yìí, gbogbo àlàásì ló kọ sàmì. Gbogbo ohun tán bá bọ sọ́ńbì kọ tẹ́tí ẹ̀bẹ̀ lẹ̀jẹ̀ kó sì gbọ́, kó sì mú lò, kó sì fi pamọ́ sọ́wọ́ òsìn, ò gbọ́dọ̀ fi jẹun o.
Ọ̀gbẹ̀rì tí wọ́n mú wá.
Màmá, màmá.
Gbọ́ ìkìlọ̀ wa hàn mí o. Sórí o gbọ́dọ̀ bá wọn bú àjẹ́ bó ti wù ú kọ́ mọ káàkiri orílẹ̀, o gbọ́dọ̀ bá wọn bú àjẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Wá gbọ́, gbogbo ọmọ tó bí láyé pátá látòrí ọkùnrin obìnrin ọmọ rẹ ni kò gbọ́dọ̀ bá wọn bú àjẹ́ o.
Mo ti gbọ́ mà.
Ọgbẹ́ àbọ̀gbọ̀.
Mo ti gbọ́ mà.
Tí o bá sì lè mú gbogbo ìkìlọ̀ wa ṣẹ, gbogbo òkè ìṣòro rẹ ni ó di pẹ̀tẹ́lẹ̀ pátápátá.
Máa múṣẹ́, máa múṣẹ́.
Ọ̀rọ̀ ló ti gbọ́ yìí o, ṣó o ṣetán láti mú un ṣẹ?
Mo ti ṣe tán. Mo ti ṣe tán.
Wo, o ti wá kúrò lọ́gbẹ̀rì báyìí o, o ti dọmọ awo.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, má fòyà, mọ́ bẹ̀rù, èmi náà ni. Kì í ṣojú àlá lọ wà, èmi gangan lórí. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pọ́bìnrin gidi ni ọ́, obìnrin lẹ́ẹ̀dẹ̀ ọkọ. Toróbìnrin tó bá lè wò sùn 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 pé ah, kí n lè dáàbò bo ọkọ mi àti gbogbo ohun tí mo ní, mo fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ àgbà, obìnrin gidi ni. A sì jọ pawọ́pọ̀, a jọ tọ́jú gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ ni. Ọ̀kàrẹ̀ láì yóò sì dáa fún ọ.
Wo, sọgbẹ́ gbogbo wọn sọ fún ọ. Wá gbọ́ o, ọ̀gbẹ̀rì, ìkìlọ̀ wa rèé o. Gbogbo ibikíbi tí wọ́n bá ti ń bú àjẹ́, ọ gbọ́dọ̀ bá wọn dúró síbẹ̀ o, ó sì gbọ́dọ̀ bá wọn bú àjẹ́. Wá gbọ́, látòrí ọkùnrin títí dórí obìnrin ọmọ tó bí, kò gbọ́dọ̀ bá wọn bàjẹ́ o, kò gbọ́dọ̀ dúró síbi wọ́n bá ti ń bú àjẹ́. Ṣó o gbọ́? Àwa wá ló kọ́nú ẹgbẹ́ tíá o, ọ̀gbẹ̀rì, a ní ó kọ́nú ẹgbẹ́ tíá, ó ti di ojú tó lé ojú tó ko látòní lọ, àṣẹ sì ti gùn.
Wá gbọ́ o, kì í ṣe kó ọmọ bú àjẹ́ nìkan o, gẹ́gẹ́ bí olórí ṣe sọ fún ọ lẹ́ẹ̀kan. O ò gbọ́dọ̀ lu àjẹ́ àti wọ́ o àti gbogbo ọmọ tó o bá bí láyé àti gbogbo ohun tó o bá ní, ẹ gbọ́dọ̀ ṣí ọwọ́ yín sókè báyìí kẹ́ ẹ lu àjẹ́, tàbí kẹ́ ẹ tiẹ̀ jó, kẹ́ ẹ mú òkò báyìí kẹ́ ẹ jù lu àjẹ́, tàbí kẹ́ ẹ tiẹ̀ dúró níbi tí wọ́n ti ń bú wọn. O ti gbọ́? Kò jù bá ń lọ. Tó o bá lè mú ìkìlọ̀ wa ṣẹ, gbogbo òkè ìṣòro rẹ láàbà ọsọ dìpẹ́tẹ́lẹ̀ pátápátá.
Ojú tó lé ojú ìyàfọ́kọ̀ ló ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú májàlókòtò ní ìsìn ó ti á di lójú méjì. Bẹ́ẹ̀ni, kọ́ ọ sàbí ológun, gbogbo tó bá ní o ṣe kó o ṣe o.
Túnjí ó kú o. Bẹ́ẹ̀ ni yóò kú.
Ẹ má kọ́kọ́ mi kú màmá o, ẹ má kọ́kọ́ mi kú. Ẹ̀ẹ́dẹ́nu máa pẹ́ má yẹ òkú ẹ bá mi bẹ̀ wọ́n.
Túnjí òkú ni olórí, torí òun ló fa gbogbo tí ń bẹ́lẹ̀. Túnjí gbọ́dọ̀ kú ni. Tí Túnjí ò bá kú, ẹ̀sìn wa nígboro bí ó ṣe gùn níyì.
Wọ́n rọ́gbẹ̀rì kan kọ́ wọlé dì láì ṣàwo ni, dá mi lóhùn. Kì í sì ṣẹ̀bi rẹ̀, bí èyí ṣẹ̀bi rẹ̀, ọ̀rọ̀ ẹlẹ́lẹ́ngílísì ni wọn ní èsì carelessness, carelessness lọ́yìn. Bọ́ọ̀bá carelessness, wọ́n fòbí lẹ̀, òbí táyé fún ọ pé kó máa fi ṣe ọmọ aráyé lóore, wọ́n wá fi ilẹ̀ ọkọ rẹ̀ jẹ́, ọkọ rẹ̀ a máa rò wá káàkiri gbogbo ayé pé mo à.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ ṣàṣàánú mi lẹ́jọ́, ẹ má yẹ kí Túnjí kú.
Olórí, níbi tọ́rọ̀ wá dé dúró yìí, kí lè lè bá mi ṣe sí.
Gbákejì, bẹ́ẹ̀ bá fẹ́ kí Túnjí kú, bákan méjì ni o, ọ̀nà méjì ni wọ́n là á lẹ̀ báyìí. Èyí tó bá wá wù yín nínú méjèèjì kẹ́ ẹ mú, inú kó ya wèrè àbí kó kú.
Ẹ ní sùúrù, ọkọ mi.
Bí ó bá ya wèrè kó sì kú, Túnjí ó rò wá káàkiri ayé, yóò rò wá fẹ́ni tí ọmọ bá ti jẹ́, yóò rò wá lóko, yóò rò wá ńlé, yóò rò wá lọ́jà.
Ọ̀dà ọ̀dà, kó sì ti máa rojọ́ wa ká, kó sì má fi àṣẹ̀sìn ayé. Ọ̀dà.
Ọkọ mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wèrè.
Wèrè.
Èmi nìyẹn o.
So o tún gbọ́ ròyìn tí mo tún gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Èyí tí n bá sọ fún ọ, ìwọ ogún wò pé Ṣọlá ló ya wèrè, Ṣọlá ti ya wèrè.
So já mi sí. Ṣọlá.
Ó ti ya wèrè.
Ṣọlá kan náà, ọmọkùnrin padà jàjà náà, ó padà sìnwín. Nígbà tó yẹ pé bó ṣe ń gbé dúdú ni ó máa gbé pupa, a máa gbé kan báyìí, a máa sọ wọ́n sílẹ̀, a máa gbé mi ní kò sígbà tí ò ní ya wèrè. Ó mà ṣe o, ìkúnlẹ̀ abiyamọ.
Kí wọ́n wá pa gan, kí wọ́n bò mọ́lẹ̀ sí òun pé wọ́n ti gbàgbé ẹ̀.
Bí ṣe ń gbé Bísí wọlé ní ń gbé gbàdá wọlé, àbó òrìṣẹ́ bó ṣe yẹ kó rí fún un náà.
Wèrè dùn wò lọ́jà ni kò ṣe é bí lọ́mọ ọ̀rẹ́ mi.
Kó mọ̀ ya lọ, kó mọ̀ ya àánú wo ló ń bá káná, kì í ṣe ẹni téèyàn máa ń bá káàánú ọ̀rẹ́ mi.
Ó mọ̀ ṣe o, ọmọkùnrin ìpadà ya wèrè náà.
Excuse me.
Ìyá wa,
Ẹ lẹ́.
Ẹ jọ̀ọ́, mo ti fẹ́ máa lọ.
Ẹ máa lọ.
ẹ máa lọ.
Ẹ mi ò lè lọ tẹ́ ẹ bá kúrò lára mọ́tò ni. Ẹ má bínú.
Kápò. Ọlọ́run ṣe tiwa.
Màmá, rárá, ọkọ tèmi ò ní ya wèrè. Olórí àti igbákejì. Ẹ tó bá jẹ́ pé nínú kí Túnjí kú àbí kó ya wèrè ni, ẹ pa Túnjí. Èmi mọ̀ pé wèrè dùn wò lọ́jà ni, kò ṣe bí lọ́mọ. Ẹ má wulẹ̀ ya Túnjí ní wèrè. Ẹ pa. Ikú. Bẹ́ẹ̀ ni, ikú.
Wo igbákejì yọ lọ bó ti lọ òun. Tó ti yẹ wo bí ó bá kú kó kú, bí ó sì ya wèrè kó ya wèrè, yìí ọba lè ṣẹ́nu méjèèjì.
Ikú ní pẹ̀sìn mọ́. Ẹ má jẹ́ nǹkan kan ṣọmọ mi o. Mi mo gbọ́dọ̀ fojú sunkún ọmọ, mi gbọ́dọ̀ fara gbà wẹ́ o. Nǹkan kan gbọ́dọ̀ ṣọmọ mi o. Kẹjẹ́ kẹbọ̀ yóò fi kẹjí ó dá o, kẹjádùn àmì ó gbà o, kẹjádùn àmì ó gbà, kẹ ṣàánú mi o. Jẹ́bọ tí mo gbé wá yóò fún ẹjí ó dá o. Ẹ ṣàánú fún mi o. Ẹ dákun ẹ jẹ́ mọ́ mi ó gbọ́. Olórí,
Àbẹ̀ní ọmọ odù tá ìbínú dá.
olórí,
Bàbá lómi ní ọ̀sẹ̀ jajì ní ànírọ́ ni. Òun torí ọmọ rẹ̀ gbẹ́bọ kó lè má kó àbí. Parọ́.
ó yẹ kó yé eyín olórí yìí. Ebi gbogbo ẹbọ èyí tí mò ń gbé bí mo fi sarúmọ jẹ lásán ni. Mo kàn fi súnsún bù ọ́ lójú kí wọ́n mọ̀ lémi ẹ̀ sàbí amọ̀ gidi ń ò gbìyànjú ni. Ibẹ̀ ti parí iṣẹ́.
Kò yé mi báwọn. Ìyún sì dá kí wọ́n lè má sọ alẹ́ nu, kí wọ́n má hùrà sí a. Kò burú, àjọ lọ.
Àbíamọ tí wọ́n bá sì ń pa abiyamọ, wọ́n ní ọmọ adáhùn. Ọ̀kan kan ò dùn mí lọ́rọ̀ rẹ o, bí ọ̀jẹ́ wàhálà tó fi mí ṣe. Torí pọ̀dájú abiyamọ ni ọ́. Ládùúrú ọmọ tó bí, ọ̀sẹ̀ kọkùnrin ẹyọ kan, obìnrin ẹyọ kan. Ọkùnrin ọ̀hún ló tún àfi tàfàlà yìí o. Sórí pé kàgìdì ni ọ́. Ṣé inú ọmọ yìí tọ́ lọ yìí ló fi mú inú ọmọ lọ́mọ àfi sọmọ tiẹ̀ nísìnyí àbí? Tàbí àmọ́ bá ń pọ̀ mọ́, wọ́n máa pè nú èyí tí eléyìí tọ́ lọ yìí bì. Ẹ kò lè ẹran ẹ tọ́ pa wàá lọ gbé inú ilé mi. O ti gbọ́, mo rí ọ ná.
Olùṣọ́, nǹkan tí mò ń sọ fún yín ó kọjá bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ kí n tàn yín, mo lè fẹ́ lè sọ pé gbogbo year of service mi ò tí ì nírú experience nǹkan tó ṣẹlẹ̀ sí mi yẹn rí. Bí mo ṣe ń gún ẹ́ patient ní injection, staff mi ló gbogbo ta. Ìdí mi o, ìdí mi o. Ah, ìgbà tá a máa sáré débẹ̀, ọ̀tọ̀ ni tí mo gún ní injection, ọ̀tọ̀ ni tẹ́jẹ̀ ń jáde ń di ẹ̀. Kíákíá ni mo ní kán máa gbé kúrò lọ́sípítù mi. Mi ò rírú ẹ̀ rí o. Àyè tí ò sí fún mi ní ìbá ti dọ́dọ̀ yín, òun mo fi ní kí n yọjú sí yín léni.
Olúwa gbàdúrà wa. Oríṣiríṣi àrà ló wà ní ilé ayé. Ẹ jẹ́ ká wólẹ̀ fún àdúrà. Ó ń bẹ lẹ́yìn mi kò bínú o. Ó ń bẹ lẹ́yìn mi kò padà. Jehovah ń bẹ lẹ́yìn mi o, ọba ọlọ́lá. Jehovah,
Mímọ́,
Jésù Kristi, Michael mímọ́, ayérayé nínú àwọn ọ̀run, bàbá gbàdúrà fọmọ rẹ.
mímọ́, àmín,
Ayérayé nínú àwọn ọ̀run. Ọmọ rẹ gbólẹ̀ síwájú rẹ lónìí, kì í ṣe síwájú ènìyàn. Olúwa gbàdúrà fọmọ rẹ.
àmín.
Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ kan wà tó lè dènà àdúrà rẹ̀, Olúwa dáríjì.
Àmín.
Bàbá, má jẹ́ kó rógun àkóbá.
Àmín.
Ayérayé, má jẹ́ kó rógun àdábá.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Méje, hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Ẹ dìde. Torí pé ojú májà sí kòtò òun lẹ fi ń ríran ni kò jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ yẹn ó burú jáì. Ká ní ẹ bá tètè dáwọ́ dúró, tí ẹ dá ọwọ́ abẹ́rẹ́ dúró lọ́jọ́ náà lọ́hùn, nǹkan tá à ń sọ yìí òun kọ́ la máa máa sọ. Ká tún wá ní arákùnrin náà sun inú ọsibítù yín mọ́júmọ́ ọjọ́ náà, tàbó pẹ́ ju bó ṣe jẹ́ lọ́jọ́ náà lọ, ohun tí ò bá tún ṣẹlẹ̀ kò bá tún burú. Ṣùgbọ́n ọpẹ́ fún Olúwa wípé àbúrú kò ṣẹlẹ̀. Ẹ ní láti kún fún àdúrà gidigidi kí ogun ológun kó má bàa wọlé tọ̀ yín. Ẹ ní láti kún fún àdúrà gidigidi kí ẹ má bàa ru ẹrù ẹlẹ́rìí sórí kẹ́ ẹ fà tì yín lọ́wọ́. Ẹ kún fún àdúrà àti ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ kí àjálù burúkú kó má bàa ṣẹlẹ̀ sí yín.
Alàgbà, ẹ̀yin náà lè máa gbà mí. Ẹ kú mọ̀ pé gbogbo ilé ìtawà náà ń ṣe yìí, òun náà ni mi ṣe fi ń jìnnà sí ní bọ̀ pé nǹkan tẹ́ ń sọ fún mi ń sìn pé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo ní ìdàwẹ̀ àtàdúrà. Nǹkan tí mo fẹ́ bi yín ni pé ṣé ó ní Bible verse tẹ́ máa fún mi tí máa kà tí máa fi bá rẹ̀? Mo ti fẹ́ bẹ̀rẹ̀ lójú ẹsẹ̀ nìyẹn.
Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé àdúrà ní ọ̀pá Kìrìsìtẹ́nì, ẹ ní láti gba àdúrà àti ààwẹ̀ kíkankíkan kí ẹ fi ogun àtẹ̀yìnjà bú, kí àwọn ogun tí a kà sílẹ̀ yìí kó má bàa ṣẹlẹ̀ sí yín. Àtọ̀sán, àtàárọ̀, àtòru ní kẹ́ fi gbàdúrà. Kò wá ní pàtó Bible verse kan tẹ́ ẹ ní láti kà, ẹ kàn fi àwọn nǹkan tá a kà sílẹ̀ yìí bú kí ẹ sì gbàdúrà bí Olúwa bá ṣe darí ẹ̀mí yín. Olúwa ṣẹ́gun fún yín.
Àmín.
Ẹ kò ní rí ogun ológun.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àbákẹ́, ó kù díẹ̀ káàtó. Òkú òkú kò tọrọ òlèdè lẹ́ẹ̀ka má bàrà ẹni sọ́nà. Wà wá lọ lóní gbọ̀nrangandan ẹ̀ẹ̀kan lọ́dún ìgbà ṣẹ̀ṣẹ̀ wá yọjú sí ìyá yìí. Wà wá dé. Wà wá kó gbogbo sẹ̀rẹ̀rẹ̀, gbogbo gbá agbọ̀n, wà wá kó dé. Ṣé yẹli tí àfẹ́ máa wò lójú rẹ̀ ni? Àbọ̀mọ̀ púpọ̀ nìkan ṣoṣo ló kù lọ́wọ́ ìyá yìí ni. Ó kò kú o, ó kò kú gidi, kó o ṣe ti ya ṣàtúnṣe. Ó kò kú fà wọ́n mọ́ra.
Àǹtí mi, ẹ ṣé, ẹ má bínú, màmí, ẹ ní bínú sí mi ni. Iṣẹ́ ló fà á, kò wé mi náà kí n fi màámi sílẹ̀. Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá ń bẹ̀ wọ́n.
Ẹ wo màmá, ẹ má bínú, ẹ máa dáríjì wọn náà ni. Tí wọn bá wá rárá ńkọ́, kí la fẹ́ ṣe sí i? Ó kàn jẹ́ pé ẹ̀jẹ̀ tí ó dàbí ogún lára ni. Èmi ṣáà máa wá sọ́dọ̀ yín, mi dẹ̀ kí ń jìnnà sí yín, àbí?
Ẹ wo, ẹ̀yin ẹbí mi, mo dúpẹ́. Ah, Làbákẹ́ dájú ni. Bí Làbákẹ́ ò bá dájú, ọmọ iye èèyàn tó bá ń wájú rẹ̀ kó tó kò wọ́n nìkan. Ó yẹ kó máa hùwà bẹ́ẹ̀ sí mi.
Màámi, màámi, ẹ má bínú.
Mo tiẹ̀ fẹ́ gbọ́ kankan torí gbogbo ìtọ́ra yìí.
Ẹ wo màmá, ẹ lè kó,
Wọ́n jẹ́ kó sọ́dọ̀ ẹ̀ kó
Ẹ
ẹ lè kó,
nǹkan rẹ̀ lọ.
má bínú màmá.
ẹ má kó, kọ́ máa kó lọ, wọn lè tẹ́lẹ̀ lọ.
Kò sí tá a fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀jú ká gbà fọlọ́run lọ, ká gbàdúrà kọ́lọ́run bá wa yí lọ́kàn padà. Ẹ ní bínú ni, àwọn ọmọ ọ̀sìn ẹ̀ àwọn ò ṣe bínú sí.
Yí padà. Ó má gbé mi jígijigi ó.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, bàbá gbàdúrà fún ọmọ rẹ. Alágbára gbàdúrà fún ọmọ rẹ. Ológo dídán gbàdúrà fún ọmọ rẹ.
Ìwọ lọba tó lè yọ èpò kúrò lára àlìkámà. Mú ọmọ rẹ lára dá. Jẹ́ kí ọmọ rẹ sàn. Yọ ẹ̀mí àìrí tó ń gbénu arábìnrin yìí kúrò. Olúwa, gbàdúrà fún ọmọ rẹ. Ó ń bẹ lẹ́yìn mi, ó dúró gbọ̀ngbọ̀n. Ó ń bẹ lẹ́yìn, ó dúró gbọ̀ngbọ̀n. Ọba tó jí Lásàrù, kí lẹ rò pé kò lè ṣe? Ó ń bẹ lẹ́yìn, ó dúró gbọ̀ngbọ̀n. Ẹ̀mí àìrí, ẹ̀mí burúkú tó wà nínú arábìnrin, Olúwa lé jáde.
Àmín.
Ọba tó tóbi ju gbogbo ohun tó tóbi lọ, lé jáde.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣeun. Ọlọ́run àtúbọ̀ máa bá yín wà lórí. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ó yá, dìde arábìnrin.
Ṣé ẹ̀gbọ́n mi,
Ó ti ń wà.
Ẹ jókòó.
Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Yàrá.
Mo mọ̀ pé tí kò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Irú ìrìn àjò wo lo rìn tó sọ ẹ́ dabara méjì?
ẹbí mi náà kọ́. Nǹkan tí mo rántí ni wípé ní ọjọ́ kan mo jíṣẹ́ fún màmá àgbà kan. Grandma! Grandma!
Ani.
Ah, inú ilé lẹ wà, èmi ni ẹ kúlé.
Ọkọ mi, ọ̀kàrẹ̀.
Mo ti bá yín ra ọ̀gẹ̀dẹ̀ tẹ́ sọ pé kí bá yín rà.
Orí.
Tẹ́ bá rí wàhálà tí mo ṣe lénìí, ọ̀nà mẹ́fà ni mo lọ, mo rìn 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 kí tó bá yín rí ọ̀gẹ̀dẹ̀ yìí rà.
Ah, para ń tà, para ní ilé ọkọ, ẹ̀ẹ́dẹ̀ ní ilé àdá. Sórí ohun tó ṣe lónìí yìí, ohun tó dùn mọ́ ẹnu lọ lọ́wọ́n máa ṣe fún ẹ.
Àmín àmín.
Ṣùgbọ́n dúró dè mí.
Màmá ìwé tí kí lẹ fẹ́ lọ ṣe báyìí nísìnyí, ẹ tún fẹ́ ṣe nǹkan.
Mo ní ojú ẹ̀mí tí mo ní ojú à tèmi yé mi. Ohun tó ṣe ó dùn mọ́ mi nù.
Grandma ti fọ́ ní jù. Kí ni wọ́n tún fẹ́ lọ mú mi lé báyìí? Àwa gan ló yẹ ká máa fún yín ní nǹkan grandma. Ẹ tún fẹ́ máa ṣe mí lálejò.
Ó dùn mí nù, Ọlọ́run ó dùn ọ̀nù.
Àmín.
Ó jẹ́ èèyàn láyé rẹ̀. Ah, wọ ọmọdé yìí, ó dùn mí nú, ọmọ ó dùn ọ̀nù.
Àmín àmín.
Wo gbà, wọ́n náà fi panu.
Ẹran lélẹ̀.
Ẹ̀ẹ́n, ọmọ mi ló ṣe bẹ̀ wá fún mi. Fi panu. Ju ẹnu kálọ̀. Ọ̀káre. Àbò rí nǹkan báwọn. Atádùn gbọ́ngbọ́ngbọ́n.
Ẹran yìí dùn gan o.
Torí ohun tó ṣe fún mi lónìí o. Ọmọ ó ṣe kọjá bẹ́ẹ̀ fún ọ.
Ó dàbí kó má tàn mọ́.
Àbí á lọ gbé kòkò rẹ̀ wá.
Ẹ lọ gbé wá, gbogbo ẹ mo máa bá yín parí.
Ọ̀kárí ọkọ mi. Gbogbo bó bá ṣe ń ta báyìí ó máa jó.
Àmín.
Gbogbo ohun tó bá ti fẹ́ báyìí ló máa rí.
Àmín.
Ló máa júṣe fún ọ.
Àmín.
Ọ̀kárí ọkọ mi. Máa lọ.
Kí máa lọ.
À máa lọ. Ó ṣeun o ti bá mi parí iṣẹ́. Ó ṣeun o. Ó ti wá dà báyìí. Ẹ̀ẹ́n, mo tún láwo tí n tún fi máa kóbì fáwọn ọmọ ẹgbẹ́ mi. Ọwọ́ rẹ̀ ti kàn bá ọ̀gẹ̀dẹ̀ tọ́ra mi wá náà, ọwọ́ ló gbà mú. Ó ti dà. À ń lé sí i, a máa pọ̀ sí i.
Àtẹnujẹ òun ló pa Súlè Ìgbìrà. Tẹ́ ẹ bá ti rí ẹni tó jẹ́ wípé kò sí nǹkan tí ò lè jẹ, ẹlòmíín wà tó jẹ́ pé tí wọ́n bá di ìgbọ̀nsẹ̀ ọmọ, tí wọ́n bá dì sínú nylon àtọ̀wò tí wọ́n bá ní kó lọ sọ́nù. Ẹlòmíín wà tó jẹ́ wípé yàtọ̀ sẹ́ni tó fẹ́ joyè, Ẹlòmíín wà tó jẹ́ pé tí wọ́n bá ran lẹ́yìn, ó máa kan lá. Bí wọ́n mú búrẹ́dì lọ́wọ́, afẹ́tọ́wò bẹ́ẹ̀. Bó jẹ́ lẹ́rìn dòdò, afẹ́tọ́wò bẹ́ẹ̀. Bó jẹ́ oúnjẹ olóúnjẹ, alóhùn mọ̀ọ́rìn. Mímọ̀ọ́rìn kan ò sì sí kájọ lóúnjẹ ó jẹun ẹ̀ ni. Béèyàn bá ti lè jẹun jù, yóò jẹ ògo rẹ̀ mọ́ oúnjẹ. Tó bá ti rẹ́ni tí ò sí nǹkan tí ó lè jẹ títí tó fi máa ta ògo rẹ̀, tó fi máa ta ọjọ́ ọ̀la rẹ̀, kò ní mọ̀. Ẹran lásán ló gbàjẹ, ló sọ ẹ́ di irinṣẹ́ èṣù báyìí, ló wá di ẹni tí àwọn ẹni burúkú tí wọ́n rán níṣẹ́ burúkú wọn.
Jẹ́ kó wọlé wọlé. Oh, báwo ni?
Mo wà okay, ẹ káàsán.
Báwo ni ká sàn?
Fine.
Kí ló wá di látàárọ̀?
I think I've seen this face before here.
Thank you, darling.
Oh, ìwọ ló máa wá fún ìyàwó mi lóbì.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ ló máa wá fún ìyàwó mi lóbì. Tọ̀dọ̀ mi kọ́.
Kí ló máa ń ṣe ẹ náà? Má dá lóhùn jàre, bó ṣe máa ń ṣe nìyẹn.
Wẹ́ kó tó bá tiẹ̀ lọ máa lọ́n tiẹ̀ bọ̀, mo possible kí n tẹ̀lé ẹ kí n dẹ̀ gbóbi mi lọ́wọ́ ẹ̀.
Máa lọ, má dá lóhùn jù.
Uncle funny gan.
Ọlọ́run.
Ó dá ọ.
Ó ṣe dẹ̀. Darling. Kí ló tó ń wọ ọmọ yẹn?
Jọ, so serious. Ṣé ìṣe pé bóyá òun try láti fẹ́ sọ nǹkan kan kí n fẹ́ wò lára ẹ̀? O tí mò ń wò ni pé bàtà tó wọ̀ yẹn, ṣé kò ti ga jù, ṣé kò ní gbé ṣubú? Ó tán. Àti pé mo tún wà wọ́n pé ṣé mọ́mí ò sí nílé ni tó fi wọrú aṣọ yẹn? Aṣọ yẹn fún náà.
Ọlọ́run mú èrò ọkùnrin mú bọ̀.
Ẹ̀rọ ẹ̀dá ẹ̀gbá ẹ̀gbá ẹ̀gbá. O ò lè dá nìkan jẹ òbí fún mi kẹ́. Rí wáì tó máa fi ní kèmí máa jòbí tó máa jẹ́wọ́ nìkan lọ́ máa jò.
Túnjí, kí ló máa ń ṣe ẹ náà? Ṣé wọ́n ti rí ọkùnrin tó ju obìnrin?
Jọta ló dàgbà jù nínú ìyá tẹ́lẹ̀. Àìmọye ọkùnrin tí mo ti rí tó ń jòbí dáadáa. Ìyá ẹgbẹ́ mi ń jòbí. Monday Abiose ń jòbí. A lot of people tó ń jòbí náà. Kí ló wá mìíràn báyìí pé ṣé gbogbo ọkùnrin ń jòbí ni? A lot of ọkùnrin tó ń jòbí. Mi ò rí obì lẹ́nu obìnrin rí. Súlè ńkọ́? Táàmù ni gateman wa ńkọ́?
Ẹ ṣé gate man ni wọ ni àbí Súlè continuity ni wọ?
Ẹ nà ó táwọn yìí máa tẹ́ tó ń jòbí, kí ló sọ?
Ọkùnrin ò kí ń jobi. Mo ń bọ̀.
Ọkùnrin ò jòbí. Ẹ wá, ṣọkùnrin ń jòbí. Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ? Bísí, o gbọ́n lójú ara ẹni àbí? Ó ń tọrọ ẹ jẹ. Ó lè gbèmí sórí ìjókòó.
Kí ló ná lọ́jọ́ tí wọ́n fi ẹran lọ ẹ́ láti sọ wípé mo ti yó? Ebi yìí panikákù, àwàdà ẹni ní ó dínkù. Bó sì lè wù kébi pa ó tó, ebi ò lè pààyàn 24 hours kó má rí nǹkan kan jẹ. So wá rí ibi tó bá ilé ayé ara rẹ̀ dé báyìí. Níbi àtẹnujẹ lásán lásán, ẹran tí ó lè yó ẹ, òun ló fi sọ́ra rẹ̀ di bó ṣe dà yìí. Kì í ṣòun nìkan, àìmọye èèyàn ló lè jẹ̀tẹ́ ọmọ lórí màá jẹ màá jẹ, wọ́n sá ti rí nǹkan kan kì bọ́nú. Tó o bá rí olóṣèlú tó bẹ̀rẹ̀ sí ní jíwó lọ́tún tó ń jíwó lọ́sì, ọ̀kánjúà ni. Èèyàn gbọ́dọ̀ lè kó ẹnu rẹ̀ níjànú, kó kó ara rẹ̀ níjànú, kó tún kó abẹ́ rẹ̀ níjànú. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo ògo tó yẹ kó lò nílé ayé rẹ̀ ló máa kú dànù bí èlùbọ́. Ṣọ́ra látòní lọ fàtẹnujẹ. Ẹ alàgbà, ẹ fi sínú àdúrà, ẹ sọ wípé àtẹnujẹ ò ní pa mí.
Olúwa mi. Àtẹnujẹ ò ní pa mí.
Kéèyàn sí àwo sùsùsù kọ́ wá léèyàn kúrò láàyè rẹ̀, àbẹ́ẹ̀rí pé mọ̀lélẹ́ ègbójú.
Kódà n tí ò lè ní. Ọmọ èké tí ọba ti tijú àti fẹ̀yìn àgbà bẹ́lẹ̀, kágbàlagbà náà mọ́ tijú àti fẹnu rẹ̀ kanlẹ̀ pa. Ọ̀ọ́ bọ́mọ èké bá ti sun mí kí mi bẹ́ẹ̀ bá fèsì kéèsì bóńdì sólè wọ̀ ni.
Ẹ ṣeun o gbogbo ẹgbẹ́. Ẹ wò ó, kò dùn yín tó mi o, kò sì ká yín lára tó mi, kódà ó dùn mí dénú egun ni. Ṣùgbọ́n bàbá rò ó lọ síwájú, èèyàn tún máa ń rò ó padà sẹ́yìn. Bí ó bá sì nídìí, obìnrin kan kì í jẹ́ kúmọ́lú o. Ṣé rí olùṣọ́ tẹ̀ ń wò ó? Mo fẹ́ kẹ́ ẹ bá ń foríjì. Ìdí nìyí o, ọkọ ọmọ mi ọ̀rẹ́ rẹ̀ ni, ọ̀rẹ́ ọkọ ọmọ mi ni. Tá a bá sì ní ká ro dúdùn fọ̀n, á máa họra dé egun.
Olórí aṣọ òmùpọ̀rọ̀ ọkọ ọmọ yín lòun lówó sùsùsùn ló lé yín kúrò láàyè yín níbi tẹ́ ẹ ti ń fẹlá. Ẹ̀hẹ́n, ebe mọ̀ pé mi tá a wà kò sí ìdáríjì. Ẹ já ronú sí o.
Ẹ wo ẹ̀yin èèyàn mi, n tí mẹ́lẹ̀ ọmọ yìí ńgbà lára bá lára òrò, ẹ dákun, kí ló kó àìsàn kó àìwò tí a ńgbà tí èsà wa wọn lé ń bi àwà, wọ́n ti ní ẹ dáríjì, ẹ dáríjì o.
Àbẹ̀ní, ó dé bó ti dé. Wò ó, bọ́bá lé mi kúrò lélẹ́yìí, Ọlọ́run ó ṣàyè mi láìpẹ́ yìí náà, lọ́lọ́run ó tún ṣàyè mi.
Olórí, ẹ wá kó là kúrò lẹ́kọ̀ọ́. Ẹ mọ̀ pé ní ọba ti tọmọ ìyá rẹ̀ létí aṣọ mọ́lẹ̀, kò sí tí ò lè ṣe fọmọ ọlọ́mọ. Èèyàn ṣàdúró tó tó báyìí fún yín, ẹ wá ní pẹ́pẹ́sẹ́ ò ká fi ilẹ̀. Ẹ mọ̀ pé atẹ́gùn tí ń dológì láàmú ni tó fi lè ṣe nǹkan báyìí fẹ́ ìtẹ́jọ́ lórí wa, kí ni ò lè ṣe fáwa.
Ẹ má bínú, àyè mi ò sílẹ̀ láìpẹ́ yìí.
Ẹ jẹ́ mọ́rọ̀ mi sọ, ẹ jẹ́ mọ́rọ̀ mi.
Ọlọ́run ó ṣàyè mi.
Àbẹ̀kẹ́.
Àǹtí mi.
Tálàntì ẹ̀, ó dójú tì mí o, ojú dẹ̀ gbà mí tì fún ẹ. Ó wá jẹ́ kó máa fi ẹ́ bú gbogbo àwọn ọmọ ìlú wa pàjẹ́ ni wá, àbòròpá àti gbọ́ àti gbọ́ àti gbọ́ àti gbọ́ bó o ṣe kà àti gbọ́ pàjẹ́ ni ẹ.
Àjẹ́? Ẹ wò, èmi ò ń ṣàjẹ́, ẹ má pè mí lájẹ́ mo, mi ò láìkẹ́ o. Ẹ ṣe lè má pè mí lájẹ́.
Àbẹ̀kẹ́, o tún ń parọ́ wá.
Láti wá ṣe kí ni lẹ́yìn tẹ́ pè mí lájẹ́ tán, ẹ tún ní kí n wá.
Àbẹ̀kẹ́, ó yá máa bọ̀. Àjẹ́ ni ẹ́, àjẹ́ ni ẹ́.
Ẹ nà mí.
Èmi ò ná ẹ o, àjẹ́ ni mo ná o, àjẹ́ ni mo ná o, nítorí àjẹ́ ni ẹ́, olòṣì ni ẹ́. Wo ní ilé ayé ẹ, Àbẹ̀kẹ́, ní ilé ayé ẹ, tó bá rí mi tó bá tún pe àǹtí, èmi ò ṣàǹtí ẹ o, mi ò ṣàǹtí àjẹ́ o, mi ò lábúrò ìyá o, mi ò lábúrò òṣì o. Ṣé o dẹ̀ tún rí? Má jẹ́ kí n tún rí ẹsẹ̀ mọ́ nínú ilé mi, ṣó ti gbọ́? Má kórè burúkú wá sínú ilé mi. Ó yá, jáde, jáde jọ.
Lẹ́yìn tẹ́ gbá mi létí tán, kí n tún jáde àbí?
Òbó tún ṣe ń wò mí. A ní kó jáde kúrò nínú ilé mi, kó bóyá rí.
Ẹbí yín kọ́ ṣẹ́ ti gbọ́.
A gbogbogbò àjẹ́ òṣì. Jésù yé àjẹ́ kọ́mọdé tó báyìí kó máa kà.
Kò sọ̀rọ̀ ni.
Kò ṣe ní sọ̀rọ̀, ọ̀rọ̀ wà dáadáa.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wà o, nítorí pé gbogbo wa la mọ̀ pé ẹ̀gún ò ní gbọ́mọ lẹ́sẹ̀ ká lọ yọ́ lẹ́sẹ̀ bàbá. A sì tún mọ̀ pé a lè torí mọ́jàmọ́jà kígi ó kọ́ wa láṣọ ká má lè yọ. Ṣẹ́yìn ti gbàgbé ni ìdájọ́ tẹ́ ẹ ṣe fún Túnjí ńjọ́ kìíní àná, ó náà la máa ṣe fọ́mọ yìí, torí gbogbo wa la mọ̀ nínú ẹgbẹ́ yìí pé ọmọ wa dórí àrọ́mọdọ́mọ kò gbọ́dọ̀ bú àjẹ́
Wo sọgbẹ́ gbogbo wọn sọ fún wá gbọ́ o, ọgbẹ̀rì ìkìlọ̀ wa rèé o. Gbogbo ibikíbi tí wọ́n bá ti ń bú àjẹ́, a gbọ́dọ̀ bá wọn dúró síbẹ̀ o, ó sì gbọ́dọ̀ bá wọn bú àjẹ́. Wá gbọ́, látòrí ọkùnrin títí dórí obìnrin ọmọ tó bí, kò gbọ́dọ̀ bá wọn bàjẹ́ o, kò gbọ́dọ̀ dúró síbi wọ́n bá ti ń bú àjẹ́. Ṣó gbọ́?
Àjẹ́ ni ẹ́, àjẹ́ ni ẹ́.
Ẹ nà mí.
Èmi ò ná ẹ o, àjẹ́ ni mo ná o, àjẹ́ ni mo ná o, nítorí àjẹ́ ni ẹ́, olòṣì ni ẹ́. Wo ní ilé ayé ẹ, Àbẹ̀kẹ́, ní ilé ayé ẹ, tó bá rí mi tó bá tún pe àǹtí, èmi ò ṣàǹtí ẹ o, mi ò ṣàǹtí àjẹ́ o, mi ò lábúrò ìyá o, mi ò lábúrò òṣì o. Ṣé o dẹ̀ tún rí? Má jẹ́ kí n tún rí ẹsẹ̀ mọ́ nínú ilé mi, ṣó ti gbọ́? Má kórè burúkú wá sínú ilé mi. Ó yá, jáde, jáde jọ.
Lẹ́yìn tẹ́ gbá mi létí tán, kí n tún jáde àbí?
Òbó tún ṣe ń wò mí. A ní kó jáde kúrò nínú ilé mi, kó bóyá rí.
débi tí ó bá wọn nàjẹ́.
Bí ó ṣe jẹ́nu o, bí ó ṣe rí gẹ́lẹ́ ló ṣe sọ́run ìyá. Torí ìbí òjù bí bá a ṣe bí ẹrú bẹ́ẹ̀ náà la bí ọmọ. Òfin tá a bá sì ṣe lórí ẹrú kò ní dórí ọmọ ká yí padà. Bẹ́ẹ̀ ni.
Ìdájọ́ tá a ṣe fún Túnjí òun la ṣe fún ọmọ yín, torí wípé nígbà tí Túnjí mo bẹ̀ yín ẹ̀gbọ́n o, mo ṣe jẹ́ gbàkejì yín tó kò sẹ́bẹ̀ tí ń bẹ̀ yín. Ẹlẹ́lága àjókòó lẹ́ẹ̀jẹ̀, ẹ sì jẹ́ alájà àjókòó, ẹ lajú yín kalẹ̀ tẹ́ fi ṣèdájọ́ Túnjí. Ọwọ́ àdórí ọmọ tí yín ní ìṣẹ́ lálága àdúró lẹ́ẹ̀jẹ̀ kọjọ́ ibikíbi tọmọ yín bá wà kẹ́ tètè wọ bọ́ọ̀tà ìyá kọjọ́.
Ẹ sì máa wò ó, kì í ṣe pé wọn fẹ́ gba ẹ̀bẹ̀ Túnjí o. Ṣé mọ̀ pé lẹ́nu abẹ ni torí gbogbo orú wa yìí, gbogbo ibi tí ẹsẹ̀ dé tọkọ̀ dé Túnjí òrò wá dé o. Ohun tí òjé ń gbẹ̀bẹ̀ torí ti gbogbo wa ni.
Olórí, bẹ́ẹ̀ni Túnjí ṣe wá mú jọ́ kìíní àná tí ò jẹ́ kẹ́ gbẹ̀bẹ̀, òun náà ló ṣokùnfà tọmọ yín tó wá ń bú àjẹ́ tó ń na àjẹ́ báyìí. Àní gbẹ̀bẹ̀ o, ẹ pè jáde báyìí ká ṣèdájọ́ ẹ̀ ń bì. Ìdájọ́ Túnjí là á ṣe fún un.
Ẹ mọ̀ pé obìnrin lọmọ tèmi.
Ọkùnrin ló yẹ ó kú. Ìyá ṣẹ́gbó tọrọ ṣe fẹ́ gbọ́? Ṣẹ́rí tí ń bẹ́ ńlẹ̀ yìí tí ò yí ni o, tí ò sì wọ́bẹ̀ rárá. Ṣẹ́rí gẹ́gẹ́ bí olórí, ó di dandan ká fọwọ́ olórí wọ̀nyí. Ṣẹ́rọ́ ọmọ yín àní pa sílé ọkọ rẹ̀, á rọra bò láṣìírí. Ẹ̀yin ni kẹ́ wá mọ bẹ́ẹ̀ ti ṣe, bẹ́ẹ̀ wọ ni o, bẹ́ẹ̀ pé ni o, bẹ́ẹ̀ sì fọkùn wọdé àyín ni o, láàrin ijọ́ 11 kó bá wa nu ẹgbẹ́ yìí. Bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ́ ẹ̀ mú wa láàrin ijọ́ 11, èso ó ṣe o. Bẹ́ẹ̀ bá fẹ́ kó rọra kú wọ́ọ́rọ́ kó fọ́rọ̀ rí kú, ẹ̀ tètè pé wá. Bẹ́ẹ̀ bá wá fẹ́ kó kú yànyàn, á pa jàlàjàlà bí ajá ògún ni, kò sí ń tọ́jọ́ kò náà ní nǹkan kan bó ti rí nù.
Láì ṣẹran ẹ pa yànnàyànnà.
Yànyàn.
Jálajàla.
Àṣẹ.
Jẹ́ wípé kàkà kí ọmọ olóore kó jì sí kòtò, mọ̀nàmọ́ná yóò ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Olúwa kó tàn mọ́lẹ̀ fún yín. Ìrìn àjò ọmọ rẹ, Olúwa kó máa dáàbò bò. Ibikíbi tó bá gbẹ́sẹ̀ sí, Olúwa kó máa sọ lọ. Ibikíbi tó bá rìn sí, Olúwa kó máa sọ bọ̀. Bẹ́ẹ̀ ni kó rí, ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Àmín lórúkọ Jésù.
Àlàáfíà fún yín.
Ẹ máa ṣeun sir.
Níwájú Olúwa tí a kì í pè jẹ́rìí irọ́, torí pé kí a má bàa jì sí kòtò ni a ṣe máa ń fi ẹ̀mí sọ́nà, la ṣe máa ń béèrè sí àwọn ìrìn àjò wa. Torí pé Olúwa ṣe ìlérí fún wa wípé àwọn àyànfẹ́ rẹ̀ wọn kò ní jì sí kòtò. Ìdí nìyí tí Olúwa ṣe máa ń bá wa sọ̀rọ̀. A mú mi rí wípé láì ní pẹ́ jọjọ, ẹnìkan tó ṣeéṣe kẹ́ ẹ má lè kọ̀rọ̀ sí lẹ́nu yóò pè yín ní ìpè pàjáwìrì. Yálà ẹ̀yin ni yóò pè tààrà ni o, tàbí kó pe ìyàwó yín ní ìpè pàjáwìrì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìpè yìí máa jẹ́ ìpè kẹ́ ẹ máa bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa ní kí n sọ fún yín wípé àsìkò kásìkò tí wọ́n bá pè yín ní irú ìpè, ẹ má jẹ́ wọn. Ẹ sọ fún ìyàwó yín irú ìpè, irú ẹni yòówù tí ì bá pè wọ́n, kò bá jẹ́ ẹni tọ́nà rẹ̀ jìnnà tàbí ẹni tí kò jìnnà sílé yín, ẹ má jẹ́ ìpè pàjáwìrì kankan. Ẹ̀yin náà ẹ sì pé àárọ̀ àti ọ̀dọ̀fin inú yín, ẹ rí i wípé ẹ jẹ́ ẹnikẹ́ni nípè pàjáwìrì. Ẹ gbọ́ o, ìgbọràn sàn ju ẹbọ rúrú lọ o, bí ìfetísílẹ̀ bó sì sàn ju ọ̀rá àgbò lọ. Àlàáfíà fún yín.
Ẹ ṣé gan. But tí n bá gbọ́ yín yé dáadáa, ẹni tán bá pè mí àbí wife mi nípe pàjáwìrì ká má lọ. But tó bá jẹ́ pé hospital náà ti pè mí ńkọ́, ẹ dẹ̀ mọ irú iṣẹ́ tí mò ń ṣe.
Ọ̀rọ̀ tọ́sípítù yàtọ̀. Ẹni tó máa pè yín nípè ẹ rí mi kíá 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 báyìí, tí ò dẹ̀ ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí ẹnìkankan nínú ẹ̀yin méjèèjì, ẹ má jẹ́. Kò ní fún yín lára tẹ́lẹ̀. A fẹ́ kí òun ó pè yín kẹ́ ẹ sì wá lẹ́sẹ̀kẹsẹ̀. Ìgbọràn ó sàn jẹbọ rúrú.
Ká má lọ.
Má lọ.
Ẹ̀ẹ́, ṣé lórí ọ̀rọ̀ yìí náà?
Bẹ́ẹ̀ ni o, lórí ọ̀rọ̀ yìí ni. Kí ló dé? Báwo ni ọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe? Ẹ́ olórí ló máa mọ ọmọ ọlọ́mọ ló máa mọ̀ kí mọ́lẹ̀. Ó wá dórí ọmọ tiwọn báyìí, wọ́n wá fárígá. Ẹ wò, èmi ò fẹ́ kí gbogbo wa gbà ọ́. Kí ló dé? Kán fọ ọmọ tiwọn náà sílẹ̀ báyìí ká ṣe bó ṣe yẹ ká ṣe ni.
Ẹ̀ẹ́, kí lẹ wá rò wípé a lè ṣe sí i?
N ta lè ṣe wà, nǹkan tá a lè ṣe wà, ibi tó máa ti mọ̀ pé ó ká wa lára tó bá pè pàdé, á pẹ́ débẹ̀. Tá a bá tún wá pẹ́ débẹ̀ tán, gbogbo nǹkan tó bá ń sọ látòkè délẹ̀, àní fún lésì. Òun náà máa mọ̀ pé ó ká wa lára. Mo ti dọ́dọ̀ gbogbo àwọn tó kù o, mo kàn tún ní kí wọ́n á fi tó yín létí ni.
Àjọrò òun ní jẹ̀jẹ̀rò kò burú.
Ṣé àwọn kinní yìí ọmọ yìí pásìkò ti tó ni? Ṣé wọn mọ̀ pé ní lọ́jọ́ ìpàdé wa ni? Ká ṣe gbogbo ẹ̀kọ́ yá kánkànkan. Èé ti rí, ọyẹ wọn ó ti dé. Èé ti wá rí. Ebe mọ̀ pé òní lọ́jọ́ ìpàdé wa, kì í ṣe pé ẹ mọ̀. Kí ló wá jẹ pẹ́? Ẹ dá. Ó yé mi, ọ̀rọ̀ yín yé mi. Ṣé torí ọ̀rọ̀ ọmọ yìí náà? Ẹ kò lè. Wọ́n ṣe gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́. Torí onílùú ò ní fẹ́ kí ìlú òun tú. N ò sì ní fẹ́ kẹ́gbẹ́ yìí bàjẹ́. Kò burú, wọ́n ṣe ohun tẹ́ ẹ fẹ́. Ṣé kò jù bá ń lọ?
Kí ni màámi? Ọkọ mi ni o. Hello there.
Báwo ni?
Mo wà okay. Báwo ni iṣẹ́?
Gbolo àdúpẹ́ gbólúwà.
Mo wà nílé. In fact, màámi gan ṣe pè mí ni o. Wọ́n ní kí n yọjú sáwọn ní ìsìn nísìn. But mo sọ fún wọn pé o ò sí nílé, mi ò dẹ̀ lè kúrò nílé, pé ó dìgbà tó bá dé tí n bá dágbére fún ẹ kí n tó lè mọ nǹkan tí màá ṣe.
Wo má lọ sí ìkankan o. Mo lọ sí ọ̀dọ̀ pásítọ̀. Wọ́n dẹ̀ sọ pé irú ẹni tí ìbàjẹ́ tó bá pè wá pé ká má lọ síbi kankan.
Okay.
Ṣùgbọ́n má lọ síbi kankan o.
So mi ì lè kúrò nílé ní báyìí.
Jésù ní nìkan o. Christ tó bá máa kú ní ìbàjẹ́ kò mọ̀. Jésù ní nìkan o. Èmi gan èèyàn lè pè mí kí lọ. Pásítọ̀ ní ká má lọ.
Okay dear, mo ti gbọ́. Kò burú, tó bá dé, a máa máa sort it out.
Ok.
All right then.
Ṣe.
Okay. Èyí kí wàá lè lè báyìí? Màmí ní kí wá, pásítọ̀ ní ká má jáde. Tí màmí ò tún ní máa bínú bá.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́, ìdí tí mo pè yín ni pé ọ̀rọ̀ ọmọ yìí ni o. Mọ́mà tí fàáfàá kọ̀ mà jú fà á. Mọ́mà tí pèépèé kọ̀ mà dá mi lóhùn. Gbogbo ọ̀nà mo sì gbà. Mo ti sapá mi o. Apá sì ti fẹ́ jábọ́ báyìí o.
Ẹ wò ó, ẹ mọ̀ wulẹ̀ fi nù wá. Gbogbo wa pátápátá tá a wà ń bí la mọ̀ jẹ. Kẹ́ni ẹ mọ̀ pàjá lọ́bọ̀ fún ara rárá. Ẹ fà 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 ẹ rí fà. Ẹ mú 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 ẹ rí mú. Ẹ fà á bẹ́ẹ̀ fẹ́ fà á. Ṣé bẹ́ẹ̀ bá ní lọ́kàn láti fà á, tẹ́ ẹ ní lọ́kàn láti mú débi, ṣó yẹ kí nǹkan kan dín in lọ́wọ́ kó má jẹ́ mú débi? Ẹ mú débi ni o. Ẹ mú wá ni o. Gbogbo ohun tó bá gbà ní kẹ́ ẹ fún un.
Ẹ wò ó, pásítọ̀ kan ni o. Pásítọ̀ yìí kódà mo ti sagbára lórí rẹ̀ o.
Olùṣọ́, olórí olùṣọ́ àbíkílẹ̀ pé ta níjọ́ máa perin níwájú ọmọ apààyàn, tá a sì níjọ́ máa kú wápá níwájú ọmọ akú yẹ́nyẹ́, ẹ wá lólùṣọ́. Olùṣọ́ wo lẹ̀ lé lọ́rẹ̀ẹ́ kọlù kẹ́ ẹ mú ọmọ wá síbí fún wa?
Wo ẹ mọ̀ tí ẹ̀dá wọn lóhùn oje. Ṣé bí gbogbo alamọ̀pọ̀ olórí ni olórí? Ta ni wọ́n bí pọ̀nrípọ̀n gbá rẹ̀ dá tó lórí olóhùn fẹ́ pè tí ó lóhùn ò wá? Ṣé bá àmọ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tọmọ ọlọ́mọ? Ẹ ṣe léè náà bẹ́ẹ̀ olórí, ẹ pa bẹ́ẹ̀ ṣe máa ń pọmọ ọlọ́mọ.
Olùṣọ́ wo ni ó tiẹ̀ jẹ́ ẹ̀yin lọ́wọ́? Ah, olùṣọ́ ta ló lè ṣọ́ nǹkan tó àwa?
Àní kẹ́ ẹ lọ bẹ̀, kẹ́ ẹ dìgbò lùyàn, kẹ́ ẹ kọlù nígbà tí wúrẹ́ bá ń kọlù ògiri, kẹ́ ẹ lọ mẹ́ran wá fún wa káwa jẹran. Ẹ lọ jẹ olùṣọ́ kí ni.
Ẹ mọ jẹ́ bẹ́ẹ̀ ni.
Ọmọ olùtọ́ ìbínú bó ti rí nù.
Àtàràn mọ́ tẹ̀ tí wọ́n ń tàn mọ́. Ta ni ọmọgbọ́n ká fẹ́ràn ẹnu ká wà tì? Ẹ rí mú, ẹ rí kíni mú. Aláàárẹ̀ àmọ́ ara alẹ́ bọ́ bá domi wọ́n gbọ́n ta. Ó di dandan yóò dé yìí, ẹran tọ́ka bá fẹnu sọ ẹnu ọ̀ká ní kú sí. Ẹran tí a ní àwa la ní, àwa là á sì yanjú.
Bàbá, dárí ẹ̀ṣẹ̀ jì.
Àmín Kristi.
Alágbára, dárí ẹ̀ṣẹ̀ jì.
Àmín Kristi.
Nígbẹ̀yìn kí o gbàdúrà rẹ̀.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín lórúkọ Jésù. Méje.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 hallelujah. Ẹ jókòó. Àlàáfíà ni fún yín.
Ah, Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé.
Nǹkan tẹ́ kàn ní láti ṣe náà kò ju pé kẹ́ ẹ kún fún ààwẹ̀ àti àdúrà lọ. Nǹkan rere, ìrìn àjò rere ni mo rí níwájú yín.
Ah, Olúwa ó ṣé, Olúwa ó ṣé.
Olúwa á dẹ̀ túbọ̀ máa gba àdúrà yín, á máa sọ yín lọ, á máa sọ yín bọ̀.
Àmín, àmín Kristi. Àmín, àmín Kristi. Ẹ ṣé mo dúpẹ́ sà. Ẹ ṣé ń gan sà. Ẹ ṣé mo dúpẹ́ sà.
Ẹ bá mi kílé, kẹ́ dẹ̀ bá mi kí ọpẹ́ dáadáa.
Wọ́n á gbọ́ sà. Ó máa gbọ́ sà.
Ẹ ṣé.
Ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́ o.
Olúwa gbàdúrà wa.
Ẹ ṣé gan, mo dúpẹ́ sà.
Ẹ rọra, ẹ pẹ̀lẹ́.
Yes.
Olúwa gbógun ti.
Àwọn wo ni kọ́lọ́hún ó gbógun tì? Èmi ní kọ́lọ́hún ó gbógun tì ní àbíwọ? Dá mi lóhùn. Ẹ wo olùṣọ́ àbí kí ni wọ́n ń pè ọ́? Kí ló dé tí mo rán ẹni sọ́mọ mi pé kó wá tó jẹ́ ọ wá tó jólúdènà?
Ìpè Olúwa ó tóbi ju ìpè kípè lọ. Ọmọ yín nígbà tí ó gbọ́ ìpè Olúwa ló jẹ́ ìpè Olúwa. Ìpè Olúwa sì tóbi ju gbogbo ìpè èṣù lọ.
Ìwọ lè ṣù ní àbẹ́mi àbọ́mọ mi? Ta lè ṣù o? Dá mi lóhùn. Ẹni tí ọba mọ ní náà ní fi ní sí è. Ọmọ mi ni, ọmọ mi ni. Bọ́ ọba mọ̀ mi ò ní kọlù mí. Ọmọ ọdún èèyàn tí mo jẹ́ ni.
Màmá, ẹ kì í sọmọdé mọ́. Tẹ bá wò, ẹ dàgbà jù wa lọ lọ́jọ́ orí. Ó ti ń tó àsìkò tó yẹ kẹ́ ẹ máa múra àtúbọ̀tán, torí pé àtúbọ̀tán ọmọ ènìyàn ló jà jù. Níbi tí ẹ dàgbà dé yìí, ẹ yọwọ́ kúrò nínú àwọn nǹkan tí wọ́n á fi máa rí àwọn ọmọ yín tí wọ́n á máa nàka àléébù sí wọn. Bí àwọn òbí yín kò ṣe bà orúkọ tiyín jẹ́ tí wọ́n fi lọ, ẹ má fi orúkọ burúkú sílẹ̀ fáwọn ọmọ. Ẹ má ṣe àwọn nǹkan tó jẹ́ wípé ẹ̀san rẹ̀ yóò máa ké lórí àwọn ọmọ, torí pé Ọlọ́run wa, Ọlọ́run owú ni tó ń yọ oró ìran kìíní lára ìran kejì títí dé kẹta, ìkẹrin, ìkarùn, títí tó fi máa dé kẹwàá. Ẹ jọ̀ọ́, Olúwa ni mo fi bẹ̀ yín.
Ẹ dákun o. Tá ń fẹjọ́ mi sùn ọ́ o wípé ìwà mi ọ̀dá, ìwà mi mo fi ń ba tòun jẹ́ ni o. Dá mi lóhùn. Ó tún wá lanu gbàgà lágbárí wípé èmi ò hùwà túbọ̀ tán. Ṣé Elédùà fẹjọ́ mi sùn ọ́ ni? Àbí báwo tó fi mọ̀ pé àtúbọ̀tán tèmi? Ọkọ̀ jáàyè ó sì rí nfín. Dúró, ọmọ gàlégàlé rẹ yìí ọ mà pọ̀. Ẹ bọ́ ọba wa jẹ́ ń fi díẹ̀ hàn ọ́ inú bí mo ṣe jẹ́. Bẹ́ẹ̀ ni èmi yèrè pé níbìkan àgbámú tí fi gbogbo ara jó ni. Ẹ bọ́mọdé bá darí sapápápá, bọ́mọdé bá darí sọ̀rọ̀kọ̀rọ̀kọ̀ àkó, bọ́mọdé bá darí sorúurú, ọkọ ni wọ́n ti rùkú ẹ̀ wálé. Olùṣọ́, òòró gẹ́gẹ́ báyìí là fowó dófódó, òòró gẹ́gẹ́ báyìí là fowó dòfódò. Olùṣọ́, ọ̀yáwó lóòró.
Ẹ̀jẹ̀ Jésù a ti fún wa ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Wípé ní orúkọ Jésù Kristi gbogbo orúkún yóò wólẹ̀ ní orúkọ Jésù, kí gbogbo ẹ̀mí àìrí kó pòórá, kí gbogbo ẹ̀mí àìrí kó jóná dànù ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Ẹ pẹ̀lẹ́, báwo ló tún ṣe ń ṣe yín báyìí? Pẹ̀lẹ́pẹ̀lẹ́, ta ni mo fẹ́ pè báyìí lọ? Àǹtí, ó tiẹ̀ dá bẹ́ẹ̀ ṣe dé yẹn. Ẹ káàbọ̀ mà.
Báwo lára wọn?
Ẹ wo, bákan náà ni, bákan náà ni.
Làbákẹ́ tán ti ń gbè pè látìgbà yìí wá kò tí ì dé náà.
Àárín wọn láti ìgbà tí màmá ti pè wọ́n bá àárín kí wọ́n dé.
Níjọ́ òun Làbákẹ́ wá dà báyìí torí Ọlọ́run. Ẹ́ tó dẹ̀ mọ̀ pé òun nìkan ṣoṣo lòun kù lọ́wọ́ ìyá yìí. Ẹ́ tí nǹkan kan bá dẹ̀ ṣẹlẹ̀ pẹ́kẹ́ ní sọ́lọ́ má jẹ́ kárí kò ṣe dáadáa. Irú wọn ló máa ń kọ́kọ́ sáré máa ń kára ni wọ́n máa wá bó ṣe máa mú léèsì káàkiri ni wọ́n máa wọ́wọ́ màálù káàkiri. Ẹ́ màmá ẹ pẹ̀lẹ́.
Ẹ dákun, ẹ má jẹ́ àdá lẹ́bi. Ká gbà fọlọ́hún nísìnyí. Ẹni tí ó bá gbà fọlọ́hún, èṣù ló kù tí ó gbà fún ọ. Èṣù tẹ́sí wò ó, tẹ́ ń wò ó, afẹ́ fúnni ládìí ẹ̀sìn odidi ẹni lọ́wọ́ ẹni ní. Ẹ tún wá wò, ẹni ọba kanjú gba kọ́kọ́rọ́ ọ̀la, ilẹ̀kùn ìbànújẹ́ ni irú wọn fi ṣí. Ẹ wò, ẹ̀yin ọmọ Àjíkẹ́, ọ̀dà bó ṣe dé yìí o. Ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má kánjú ọ̀la, ẹ má kánjú ọ̀la. Gbogbo ohun tọ́lọ́run bá ṣe fún yín, ẹ jẹ́ ọtẹ́, ẹ jẹ́ ọtẹ́ ẹ̀yin.
Màmá, màmá.
Ẹ jẹ́
Ẹ wò, màmá, màmá.